Sí Pluton. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ìwà tí ò bójúmu? Gbéwúrẹ́ ẹni bá ṣe lè jẹun ṣe ló yẹ ká máa bọ́, ó máa ga, ó máa ṣe o. Ta ló mọ̀la kó wá wé? Ẹ má má tánú o. Ọ̀rọ̀ yìí máa lé o, máa ṣe o, torí wọn ò jọ sọ báyìí o. Ikú máa bọ́lá jẹ́, ẹyẹ máa lọ́lá, ẹyẹ lọ́lá kó má ṣe fòkúrò nílé wa máa ní o, ó máa ṣe o. Ohun tá ò rò ló bá ń ta rò jẹ́. Ó máa ṣe ikú máa bọ́lá jẹ́. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra ẹ̀yin èèyàn yìí o. Wọn ò jọ sọ báyìí o, kí ikú tó dé ó máa ṣe o. Ẹ má má ṣohun tí ó dá sí Pluton. Ẹyẹ wa kò ní fò síbi tán ti gbẹ̀ ń sọ kò fẹ́ yẹ. Ẹyẹ wa ò ní fò síbi tán ti ń sọ kò pẹ́yẹ o. Pluton. Èyí ṣùnra tọ̀hún ṣùnra kì í jẹ́ kán gbáyé pẹ́. Èyí ṣùnra tọ̀hún ṣùnra kì í jẹ́ kán gbáyé pẹ́. Kí ló so mọ́ ọ̀rọ̀ yìí ó ga, ọ̀rọ̀ yìí ga kàyà ó kò máa yẹ nìkan o. Lẹ́yìn ikú olóògbé, lẹ́yìn ikú ẹni rẹ̀ tó lọ, ohun tó ń ṣẹlẹ̀ ló máa gbà. Ó sọ lọ́gbọ̀ngbọ̀n ẹni àtànú lẹ́nìyàn, ó lè jà tọ̀nà bó dọ̀la, ẹ̀jẹ̀ àfúrà. Káwádìí ohun gbogbo dájú ká tó ṣohun gbogbo. Ìsókí máa ní ìbànújẹ́. Gbogbo máa ní ojú jẹ́ ó ṣe o. Ló bá ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra. Ló yẹ ká máa mọ̀, ó máa ga, ó máa ṣe o. Ta ló mọ̀la kó wá máa ṣe o? Ohun tá ò rò ló bá ń ta rò jẹ́. Ó máa ṣe ikú máa bọ́lá jẹ́. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra ẹ̀yin èèyàn yìí o. Wọn ò jọ sọ báyìí o, kí ikú tó dé ó máa ṣe o. Ẹ má má ṣohun tí ó dá sí Pluton. Ẹyẹ wa kò ní fò síbi tán ti gbẹ̀ ń sọ kò pẹ́ yẹ. Ẹyẹ wa ò ní fò síbi tán ti ń sọ kò pẹ́ yẹ o. Pluton. Èyí ṣùnra tọ̀hún ṣùnra kì í jẹ́ kán gbáyé pẹ́. Èyí ṣùnra tọ̀hún ṣùnra kì í jẹ́ kán gbáyé pẹ́. Kí ló so mọ́?
Ayọ̀ mi, ìfẹ́ mi, Ìdùnnú mi, Maxwell Okechukwu. Gbogbo ìgbà ni o máa ń dùn mí nínú. Mo wá gbà ládùúrà wípé gbogbo ibi tí o bá ń lọ àti gbogbo ibi tí o bá dé, kí o máa bá àánú Ọlọ́run pàdé. How I wish kó jẹ́ ọmọ Yorùbá. Mi ò bá sọ ẹ́ ní Àdùfẹ́ nítorí Àdùfẹ́ ni ọkùnrin. I will forever love you. Welcome, welcome, welcome. Welcome, money.
Thank you. Kí ló dé? How are you? Pẹ̀lẹ́. Kí ló ṣe? Kí ló ń ṣe?
Ìgbà tí mo ní ìṣẹ́ ní ọkùnrin kí n gbé fọ́tò kí n fi máa ṣeré.
Okay, that's fine.
Mo tètè mò ń pè látàárọ̀ pé kò tètè dé náà ni. Mo ti dáná tán. Jẹ́ ká lọ jẹun.
Ó dáná?
Yeah, of course.
Fún ta ni?
Fún ẹ náà.
Ó dáná fún mi àbò ó dáná fúnra rẹ̀?
Mo dáná fún both of us.
No, kò lè jẹ́ both of us. Lórí nǹkan tẹ̀mí fẹ́ jẹ lélẹ̀. Nǹkan tí mo fẹ́ jẹ lénìí lélẹ̀. Sórí tí n bá ti jẹ lè kí n ti mu drink sí, I'm okay. Mi ì fún oúnjẹ sísè lẹ́nu. Yeah. As a matter of fact, èmi àti ẹ̀ lájọ máa jẹ.
Bread?
Yeah, bread. Sweet bread. Fresh bread. So, gbà lọ́wọ́ mi. Àní kò gé sí méjì sẹ́. Ṣáà rántí pé mo jù ẹ́ lọ, mo dẹ̀ ga jù ẹ́ lọ, so má cheat mi. Ọ̀rọ̀ amẹ́ ẹ̀hẹ̀n gé.
Ta ló fi máa jẹ́ lè tán?
Ṣáà gé náà, kọ́kọ́ gé náà.
What is this?
I got you!
Ó ti ṣe o, ọ̀gá ti ṣe o, ohun tó ń jà mí, èmi kò ní jà láyà, ìyí tó ń jà madam láyà, ọ̀gá ti ṣe o, ó ti ṣe o, ọ̀gá ti ṣe o, ó ti, ìgbà tí mo ṣe tíátà, ọ̀gá ti ṣe o, ohun tó ń jà madam láyà, ọ̀gá ti ṣe o.
Bàbá ìṣùgbọ́n
Ọkọ̀ nù.
I'm so happy. Thank you. Ah, you I expected.
I know, I know.
Ṣé mo dúpẹ́ gan-an.
You're welcome.
Kí ló tó wá ti bẹ̀rẹ̀ like ṣe actor?
International actor níbí náà. Kódà mo act ju àwọn Nollywood actors lọ.
Madam, I was happy for you.
You was what?
I was.
Abẹ́kẹ́ ti pa mí.
Will you just shut up there?
Ṣé kò correct ni?
What do you mean by I was happy for you? Kí ni mo sọ fún ẹ? I told you if you cannot speak English, stick to your Yoruba. Don't spoil English for us. I am happy for you. Say it. Which one is I was? I was? What it was?
Inú mi dùn fún wọn ni.
Is that what was?
It's okay, it's okay.
Say you are happy for her.
Happy.
You are, madam, I am happy for you.
Ó ti pọ̀ jù.
So go back to your duty post. She's happy today. Don't spoil it.
Agori.
Yeah, stay in your duty.
Right here. Jẹ́ ká wá lọ jẹun.
What's your favorite?
Yes.
What's your favorite?
Yes. Let's go, let's go, let's go.
All right, go. Yeah, go, go. Look at the latest car owner, ladies and gentlemen. Hey, hey.
Inú ọ̀gá dùn. Nígbà tó ga ara káà fún ọ, ilé dùá. Ìjọ náà ra káà fún mi náà báyìí. Dákọ̀ sọ pé ọbẹ̀ kẹ́ o, ọkọ rẹ̀ rèé tó yẹ pé àwọn sọ́ọ̀fì o. Ọlọ́run sí njọ kan, Ọlọ́run sí aláì.
Tó ń ronú, kí ló fún ẹ nírònú? Sọ fún mi, kò jẹ́ kí n mọ̀. Mọ̀ pé ìdùnnú ti tẹ̀, ó ní ìdùnnú ti tèmi. Tí ò bá ti wà happy, èmi náà mi lè wà happy. So tell me what happened.
Baby, I'm not happy at all. I'm not happy.
Why? Yeah.
Why did you take that boy out of this house?
Boy? You mean Enitan?
Exactly. Why did you send him out of this house?
Torí kó má bàa bínú. Àti wípé má bàa disturb wa. Mo ṣe mú padà sọ́dọ̀ sister mi.
Wait, wait, wait. Is it a sin to have a child outside wedlock?
No.
Yeah, when we met, ó sọ fún mi, you told me you had a child. And I accepted the child and I treated the child as mine. So, reason tó fi send there that you sent him out of the... You know what? You will bring him back to this house. Hmm? He will continue living with us. As a matter of fact, I'm going to change his name. I change orúkọ ẹ̀ from Enitan to Chukwudi. He'll be carrying my surname, Okechukwu. So orúkọ ẹ̀ máa jẹ́ Chukwudi Okechukwu. Do you understand?
No, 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 no. Thank you. Thank you so much.
Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra ẹ̀yin èèyàn yìí o. Wọn ò jọ sọ báyìí o, kí ikú tó dé ó má ṣe o. Ẹ má má ṣohun tí ó dá sí lóòótọ́. Ẹyẹ wa kò ní fò síbi dọ̀tí bẹ́ẹ̀ ń sọ kò pẹ́ yẹ. Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́yẹ o lóòótọ́. Èyí ṣùrà tọ̀hún ṣùrà kì í jẹ́ kán gbáyé pẹ́. Èyí ṣùrà tọ̀hún ṣùrà kì í jẹ́ kán gbáyé pẹ́. Kí ló so mọ́ ọ̀rọ̀ yìí ó ga, ọ̀rọ̀ yìí ga kàyà ó, ó máa yẹ nìkan.
In Jesus' name we pray. Amen. Let's put ash to ash and dust to dust.
Pastor, wait. You don see wahala before?
God forbid.
Ị chọrọ ịhụ wahala?
God forbid.
Pastor, see, let me tell you. If this Ekwensu, this onye ofe mmanụ, akwụnakwụna, if she pour sand for this place, head go roll.
Emeka lórí burúkú lè Leave am, leave am, leave am.
Emeka.
Ẹ fẹ́ máa bẹ̀ ni. Kò ní ìdí pé kò bẹ́ẹ̀. Eléyìí tó ṣe rí bí orí awọ egúnnugún burúkú òṣì ẹyẹ abàmì àṣekí èyí bíbá yìí tó kò ní ṣe kí ni tó bá tó kú bá ti ń wọnú ilẹ̀ báyìí, á máa bu yẹ̀pẹ̀ lá máa bu lé lórí àbọ̀yá wèrè ni kò fẹ́ yín lé yín ni. Okay, make I talk the language wey you understand sef. As this dead body dey enter ground, she dey put sand, you dey craze. As you see me so, I pass all of una family. Olòṣì wo bó ṣe rí bí wèrè.
Our in-law.
Nílé ayé yín, for your life, no dey call me your in-law. I marry person for your place? Na person wey marry person be this. And if you no dey look face for here, I get boys for outside. I don arrange them. Wọ́n lù yín tí yín á fẹ́ bàjẹ́.
That's it.
You dey craze.
Ẹ má bínú lálá. Please now, let's settle it amicably.
Ẹ̀yin lẹ́mọ̀ tẹ́ ẹ̀ settle. Tó bá sọ̀rọ̀ òṣì máa ní kó gún ẹ̀ bí mo ti láwọn ọmọ ń ta. Ọ̀hún mẹ́mú ẹ̀ dẹ̀ kó tó. Èmi kò ní wèrè ó lè ṣe. Ó ti ṣe wàhálà na because of inheritance. See, you no go get anything. Make you die there, they go think say you love your brother only because you wan carry house, carry motor, carry everything. They no born you well. I dey here.
Emeka, Emeka, please, let's bury Maxwell in peace. Let his body rest well. Leave this woman. Uncle, nwayo, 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 nwayo.
Àwọn olè.
Nwayo. Pastor, please continue.
Let us open our hymn book.
Hymn book bíi tí báwo ṣe rí hymn book lọ́wọ́ anybody bíbá yìí ni. A ó pàdé
lẹ́sẹ̀ Jésù.
Yóò pẹ́.
Ibi tí a kò ní yàrá wa.
Kíá. Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ayọ̀ mọ́ra wa Jésù ni yóò ṣe alága wa.
ní
Olè, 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 olè.
Of my life, I believe you will not leave me. We'll be together for the rest of our life.
Irọ́ ni o.
Já mi
Ṣé mo fẹ́ parọ́ ni? Àní wọ́n propose mi sẹ́. Mi ò respect ẹ pé Maxwell dey propose mi.
Hey, Ọlọ́run máa ṣeun o, wo mo bẹ́ẹ̀ dúpẹ́.
Ṣé ṣẹ́gun mi.
Ah, Bí bàbá yẹn lè propose ẹ̀. Ah, I'm so happy for you.
Thank you.
Hey, so nígbà tó wá sọ fún ẹ, báwo ló ṣe àti ṣó báwo ló ṣe rí lára ẹ?
I'm so happy, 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 happy.
Àbúrò mi ló jẹ́ rí ẹ. Ẹ inú mi dùn sí ẹ o.
Ṣe ṣe ṣe.
Kọ́nà kó wá wọlá bínú mi ṣe dùn, kó ṣe dáadáa fún Ọ̀rẹ́ yàn tó máa máa náwó fún mi bó ṣe náwó fún wa.
Àmín o. Èyí tí kan tó da òun.
Àwọ̀ ohun mi.
Èwo ló bá gbogbo àdúgbò ẹ̀rín yìí?
Ẹ káàbọ̀.
Mo fi wọlé tẹ̀ mọ́.
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ oríire kan mà ló yọjú sí Dámì. Bọ̀bọ̀ tó ń fẹ́ yẹn ó ti propose.
Yíbò tí mo sọ fún yín má sú ẹ tí mo ní wọn fún ló máa ń tọ́jú mi.
Ẹ kò tẹ̀ ń ṣe towó nìkan, kò ń ṣe títọ́jú nìkan. Bọ̀bọ̀ yẹn tún nífẹ̀ẹ́ dáadáa. Ah, Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ń dìyín ni àbẹ́yìn lẹ̀ ń dìyín? Ẹ ṣé èpè ní ká pè ní ẹ̀fún. Maxwell àbí wèrè wo lẹ̀ ń sọ? Ṣé the same ọmọ Ìgbò tí mo ní wípé kò sọ́nà ń bẹ̀? Òun lẹ wá ń gbà lọ́wọ́ yín bí ẹni gbàgbọ́ tí lẹ̀ ń sọ pé jíjẹ́ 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 gẹ́gẹ́gẹ́ òun lẹ̀ ń sọ látàárọ̀. Maxwell ọmọ Ìgbò ọlọ́nà ọlọ́bọ̀lọ́ fẹ́ gbé gbà gangan náà tí ò ní padà yà yín wèrè, tí ò ní padà bọ́mọ yín lọ́wọ́ náà. Mo béèrè ni, báwo lẹ ṣe fẹ́ ṣe?
Ẹ wò, sister mi, ẹ ní sùúrù. Bọ́bọ́ yìí nífẹ̀ẹ́, ó dẹ̀ ń fìfẹ́ hàn, ó ń náwó fún, ó ń ṣe dáadáa sí i.
Ṣé mo pórí yín ò pé rárá? Ìwọ tó tún jẹ̀gbọ́n tún gọ̀gàn, ó gọ̀, ó fẹnu họra gan. Ẹ jọ, kí ni ìṣe wa ṣe dàbí ìṣe Ìgbò? Okay, from our cultural differences, heritage, everything, I put everything together. Ẹ jọ, ọ̀nà wo ló gbàjọra wọn tó fi wá di pé ọmọ Ìgbò ló fẹ́ lọ fẹ́?
One nation la pè é.
Orí ẹ ti dàrú, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Ẹ náà, ṣé ohun tí wọ́n ń jẹ nílẹ̀ Ìgbò ṣóun làwa ń jẹ? Ṣé aṣọ tí wọ́n wọ̀ nílẹ̀ Ìgbò ṣóun làwa ń wọ̀? Kíkí ẹni nílẹ̀ Yorùbá pẹ̀lú ti Ìgbò, ẹ jọ, báwo ló ṣe jọra wọn? Gbogbo ìṣe wa pátápátá ní bó ṣe rí láyé, báwo ló ṣe jọ ti Ìgbò? Ọ̀nà náà tún wá jì, kò ṣe pé wọ́n máa sáré pé wọ́n máa sáré débẹ̀. Ìṣe wọn, ọ̀nà wọn, gbogbo ìwà wọn, everything about them, báwo la ṣe fẹ́ rí? Ibo la fẹ́ gbà tó bá sọ pé ẹ wàhálà dé tàbí nǹkan kan ṣẹlẹ̀?
Ọlọ́run ní járógun àsáré pé àní rí wàhálà. Àdúrà ló yẹ kẹ́ fi ń sìn mí yẹn sẹ́ pé yẹ kẹ́ máa sọ gbogbo nǹkan tẹ́ ń sọ. Ẹ̀yẹn ṣé bẹ́ẹ̀ mi ṣe wà ń lé tí mi ìròyìn kankan kọnu sí mi tí mi ìríbì kan lọ ń sìn òun ni Ọlọ́run ti ṣèyanu fóun. Ṣé kó tún jókòó tì wá kó má gba nǹkan tí kádàrá ni kó gbà ní?
Kó jókòó tì wá, orí ẹ máa pé jókòó tì wá kí iyù díẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé orí burúkú àtòṣì tó ṣe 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 àdúrà tẹ gbà tẹ ṣe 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 títí títí tọ́lọ́run ò gbà, tọ́lọ́run ò gbé, àbí àdúrà gbì ẹ́ ló bímọ àlè? Níbo ni kí ló há lẹ́nu? Irú àgbàdo wo ló wá lẹ́nu? Ṣé ọmọ ẹni tó ń bímọ fún? Òṣì àtọ́rí burúkú tó ṣe tó ọmọ ẹni tó bímọ fún, ọrùn tá lọ́dọ̀ bùkátà sí. At the end of the day, o tún wá yá sí olóòfẹ́ fọmọ Ìgbò. Níbo síbo, lọ́nà bó síbo, níbo ni mo mọ̀ tán gbàdé bẹ̀? Ẹ jẹ́ ó jẹ́ kútùwẹ̀ ẹnjìnì, àbójẹ́ Kàṣàǹfà, àbójẹ́ Ìgbò, àbójẹ́ Abẹ́òkúta, Ìlọrin, Ẹ̀gbá, ìbọn ló jẹ́ bẹ̀ tí mo mọ̀ tán gbà. Ìyá ti ń jẹ́ ìméjèèjì papọ̀. Ṣé rí tí mo bá ti fi ẹnu mi fún yín lóbì tí ò bá ti lọ, there is no problem. Ṣé rí tí mo bá bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́, tó bá padà wá di ẹkún, èpè ni màá tún fi sìn yín. Tí wọ́n bá ti bí ẹ̀rẹ̀ ìwọ lọ fọmọ Ìgbò, ṣé orí ohun tójú èèyàn máa ń rí? Ṣé Yorùbá lórí ṣé orí ohun tójú ẹ máa rí nílẹ̀ Ìgbò? Ọ̀nà dẹ̀ jì dáadáa, ó jìnnà síbí, so wọn lè sáré wá bá mi pé kinní kan ṣe. Ṣé wọ́n rí mojú kò ní bẹ́ẹ̀ dá sí wèrè tó ń wò yìí? Orí ò tó ṣe orí tó wà kó lè má bá rẹ̀ méjèèjì dàgbà ayé dàbò.
Má dá wọn lóhùn. Má dá wọn lóhùn, fọkàn balẹ̀. Ṣé bíbí kan làwọn ti ń bọ̀ ni? Ṣáwa mọ̀ pé tó lọ ṣe ni? Báyé tí wọ́n ṣe máa dá nọ́mbà káàkiri. Èmi wà lẹ́yìn. Mo wà lẹ́yìn ẹ̀. Tó bá ti ń wo wájú èmi ló máa rí. Tó bá ti ń wọ ẹ̀yìn mi ló máa rí. Kí gbogbo ẹ̀ ṣáà ti dá yìí.
Ṣó tán bí òtún? Ní ẹni awí fún ọba jó gbọ́, ẹni awí fún ọba jó gbà. Ṣé ẹ mọ̀ pé èyí tí ò gbà yẹn, ara ẹ̀ ló máa ń ṣe? Torí irú wọn máa wá ń padà wá rí òwò ọjà. Aṣọ ò ní padà bọ́mọ yẹ wọn mọ́.
Àwa àdògùn káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀. Mo sọ ń gbà yẹn, o ní kò sí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀. O ní wọ́n Nàìjíríà ní one nation kan náà ni, ẹlẹ́ran ara ni. At the end of the day, ṣé ọ̀rọ̀ mi ò padà ṣe bí mo ṣe sọ? Àwa ti dáyé ṣe díẹ̀. Lóòótọ́ ẹ̀gbọ́n yín ni mo jẹ́, mo lè má lè bí yín lọ́mọ bọ̀. Bí ìyá wa ṣe ṣe, Ọlọ́run dẹ̀ ṣe gbà àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi ò lè kọsẹ̀ láyé mi kí n tún sọ pé kẹ́yìn náà má rí bí sùn sí. Èmi ò dẹ̀ ń ṣe pé bóyá mo kọ́kọ́ lẹ̀ tàbí mò ń ṣe ìranù kiri, ọkọ mi ṣaláìsí ni. Mi ò dẹ̀ wá ní gbàdúrà kẹ́yìn ṣìtò. Mo ní má fẹ́ yíbò, má fẹ́ yíbò. Gbogbo ọ̀nà ẹ wo bí ẹ wo ohun tó ṣẹlẹ̀ níbi tá a ti fẹ́ ṣètò kú. Ká ní kò ṣe pé mi ti mọ̀ pé lórí burúkú wọn bí wọ́n ṣe rí ní Emeka àbí Emiko yìí torí ẹ̀ ti pa tí ò sí lórí ẹ̀yẹ tó dàbí gúnugún tó dàbí wèrè, torí mi ò mọ tó jọ, ó dàbí ẹbọra. Ká ní kò ṣe pé mo lò ó tọ́ fún níbẹ̀ tí mo tó rí pé mo já òun, èmi bẹ̀ ti pa àwọn bọ́ìsì bíi mẹ́jọ ipe kan dúró bẹ̀, torí mo mọ̀ pálágídí ni wọ́n. Mo ti sọ fún wọn pé màá pè yín, ẹ máa ṣíwọ́, ẹ ṣíná wọlé. Mo ti mọ wèrè ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bó ṣe máa ń jẹun lórí ẹ̀ nìyẹn. Bí wọn ò ṣe ní jẹ́ kó rí iyẹ̀pẹ̀ bù sójú orí ọkọ ẹ̀ nìyẹn, wọ́n á ní pé torí pé ò bímọ fún dẹ̀wọ́ ọmọ yìí, ó tọ́ bí ọmọ ni, èèyàn máa rò wípé òun ló bí ọmọ yìí.
Ó tọ́jú ẹ̀ tẹ́gbọ́n nìyẹn, ó mú bí ọmọ ni. Kó náà bá wa fọ̀hún kẹ́ má zòrò àwọn ọmọ.
Tí mo bá tiẹ̀ ń bínú bínú sí Maxwell, in fact tí máa ń wo tọmọ yìí, mo tún máa ń dẹ̀ díẹ̀díẹ̀. Òun náà ló wá já síbi tó já sí yìí. Má gbẹnu òṣì sọ̀hún, ó ṣe èèyàn àjàlá tá nà. Ṣe bí ngbà tá à ń sọ mọ́ bọ̀ àǹtí ẹ wo o lálàyé tó fẹ́ ṣe, ṣe bí ngbà tí mò ń sọ ó ń tiẹ̀ lẹ́yìn ẹ òun nìkan tẹ́tàjà ti rọ́kọ, tẹ́tàjà ti ríbi tó ń lọ, ẹ ti ríbi tẹ́ ń lọ nísìn, ẹ ti wá ríbi tó já sí. Ṣé ẹ ti padà wá padà, ẹ ti padà wà níwò àti bùbá báyìí, torí ẹ tún ti padà sí méètì ara yín.
Àǹtí mi, èmi náà mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣe máa rí rèé. Nígbà tí bàbá yẹn wà pẹ̀lú ẹ̀, ó ń tọ́jú ẹ̀ dáadáa, ó ń ṣe gbogbo nǹkan dáadáa fún yẹn lèmi ṣe support ẹ̀.
Àǹtí mi, èmi náà mọ̀ pé bó ṣe máa rí leléyìí. Mi mọ̀ bó ṣe máa rí rèé.
Bí ti rí rèé, tọ́ba ní lọ pé bí ti rí wà, bí ti rí rèé.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ ó tọ̀rọ̀ ni. Ṣé ti rí Ọlọ́run ọba tó fi yín ṣe olórí wa nínú ẹbí wa kò ní gbà yín lọ́wọ́ wa. Elédùmarè á jẹ́ kẹ́ pẹ́ fún wa. Ẹ wo èèyàn dáadáa ni yín o. Ah, tí mo bá tún wáyé ọjọ́ mi, ẹ̀yin ni máa fi máa ṣẹ̀gbọ́n. Àǹtí mi, mi ò tiẹ̀ mọ̀ wípé ẹ kó wèrè dání lọ́jọ́ yẹn ní ìbẹ̀rẹ̀ grand. Tẹ́ ẹ tú gbogbo wèrè sílẹ̀ báyìí ní tó sọ pé ẹ́ àǹtí mi dúró tán ni. Ah, màmá ò, màmá ò, màmá wo ní ẹ̀rù bà mí, àṣé màmá kì í jẹ̀yàn. Gbé fún tuálẹ̀ màmá, màmá àgbàlagbà.
Mo kó mọ́dà wèrè dání. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wọ́n á nà ìyá ẹlòmíì, wọ́n á ṣá ẹlòmíì pa, bẹ́ẹ̀ ni òkú wa sùn, kò ní jẹ́ Maxwell nìkan ló máa lọ sọ́run. Ẹ náà mo lè máa bọ́mọ ìyá mi jà pé ṣé bí kákù, màá kọ́kọ́ mọ̀ ní wọ́n kọ́kọ́ bá ń tì mọ́bì kan, màá mẹ́jọ pé wọ́n ṣá wọn pa. Ìkọ́nu wọn tó ó fẹ́ lọ pè mí lórúkọ. Mo ní àǹtí náà máa fi sí lọ́dọ̀ wa o.
Bẹ́ẹ̀ni.
Ó máa fà àǹtí sí ní kó tó porúkọ mi. Àǹtí.
Àǹtí mi ẹ ṣé, àǹtí mi ẹ ṣé Ọlọ́run. Àti bá tún táyé mi ìwẹ̀ yìí ni màmá yàn lẹ́gùn. Ẹ ṣé.
Àwa náà Ọlọ́run àti ẹ̀bá wa tó.
Kúnlẹ̀! Kúnlẹ̀ kò jì mọ́ wọn lẹ́sẹ̀.
Má ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹjọ́ torí Ọlọ́run ṣe ní Maxwell òkú tèmi kọ́, èmi máa jẹun tọ́lọ́ máa ní pé òkú ọmọ kékọrin ni bóyá ká sórí kòdó máa jẹun ẹjọ́.
Lọ sí oúnjẹ Lọ sí àrú àmàlà fún wọn.
máa jẹun máa jẹun máa jẹun jọ. Ẹbẹ́ mi ṣe oúnjẹ pẹ̀lú àmàlà, ẹbẹ́ mi ṣe oúnjẹ mi máa jẹun.
Ọkpọkọrọ nwa ya ya na-efe ya na-aka o. Ababingo nne ya alaala na mmụọ onye ọma.
Uncle Emeka, this is very bad now. We have dining table here that you can eat your food. And you are sitting down here with shoe on the sofa. It's not good.
Bịa nwanyị, esenene. Wait, wait. E be like say your sense no correct again, abi? Who you be now? Who you be to tell me wetin to do for my brother's house na? Eh? Na my brother's house o. If I like, I can tell my house sleeping like I like. Change that. See ma tell you, you no get ₦1 right for this house o. If you no know, see ma tell you, even one pikin half you no get. So ₦1 right you no get. Why gazu ike o? Mgbagọkụ na ya there. Mgbagọkụ n'ụlọ ya. Ị ga like onye nwe.
Hey, hey, hey. Emeka, what's wrong with you? Now we are. Is it my wife that you are talking to like that? Now, Gemonti, whether she has a child for me or not, My darling wife has 100% rights over my properties in this house more than you.
Brother,
Ask him whether she has a child for me or not.
Ah, brother!
Emeka, ask him, my wife has 100% legal rights over my properties in this house more than you.
Your brother, your brother.
My friend, will you carry that food, Zuzu? Seba, poor. I'm in this house, you are eating the rice that she cooked and you're talking to my wife like that. You know we are. Kaina Emeke. Zuzu Seba, poor say so. Ne Zuzu. My honey, I'm sorry, okay? Whatever he said to you, I'm the one that said it. Eh? I'm so sorry. I'm sorry. I'm sorry. I heard everything he said. No, don't do that. Don't. He made a mistake. It's the rice that he was eating that got on. He said, you too, if you are cooking again, don't put Maggi.
Maxwell, iwe ezigbote onye nzuzu. Efugolo. See how that your foolishness has killed you. Enwu ọkụkọ, eho you, Maxwell. Emeka, it's time for me to act fast.
Ojú màmí ẹni aláìlẹ́nìkan ojú wọn màmí ẹni bá lógún tó bá dẹ̀ ti kú ohun tó fi sílẹ̀ o ojú wọn màmí ọ̀ wá.
You see that phone in your hand?
Yes, Papa.
There is one alert message there.
Okay, Papa.
See am, look am, look am. You don't see am?
I don't see am.
Okay, read am out.
Papa, na debit alert.
Read am out.
25,000 has been deducted from your account, sir.
20?
25,000 debit alert.
Chidi, what have you to say now?
Baba, Baba, I don't tell you many times say na 15,000 I collect. Maybe my bank do the error.
Chidi, you be thief.
You dey hear am?
Na thief.
Hey!
25,000 you collect.
25,000! So are you saying that bank they made mistake, comot one, turn am to two? Chidi, do you realize I am your father?
Yes, sir.
Your mother gave birth to you and I father you. I'm still the father that born you. So you think you can get away with whatever you do? I asked you to go and withdraw 15,000 naira, you come up 25,000. You come dey tell me say bank make mistake. You see, I dey tell you and you no dey hear. Now you must hear, and if you no hear, you and your own. See this thing wey you use, where you get am from? To go school, Chibuzo, to go school, e no go.
But I dey talk to am.
To learn work wey go make am somebody in life, e no go. See the kind dress wey you dey dress. See am, see am. Which kind work you dey do, you no tell me. Hey, abi you don join Yahoo? And if Yahoo no pay you, you go join Yahoo Plus. Later you join to Yahoo multiplication. Abi anyhow wey you want, I don't even know. Look, for me, you know, they can't tell you to go and bring your dad and you come to me. Lie, lie. You know that will not work. Chibuzo, see the kind chain wey you use. Eh? Chidi? Oh, Chibuzo, you better talk to your friend well. Hey, Emeka.
Uncle.
You are welcome.
Uncle, I don't see you alone, you, please.
Chibuzo, bring my phone. Two of you, you must not leave that room. Go inside my room now. I'm not talking about sitting room. Oh. My place, my own room. Go to my bedroom. Talk to him.
How are you, Papa?
Emeka, sorry. What is it?
Uncle, what about what I told you on phone? See, now where the hell from you?
Emeka, you see, new broom knows how to sweep, but the old one knows where the dirty are. You should understand one thing. We have to be patient. Eh? When did your brother marry your dad? It's too early to start discussing about sharing of his property.
Uncle?
Yes.
It's over 3 months, so.
Over 3 months. So uncle, you expect me to sit down and watch that Yoruba woman, that prostitute, to enjoy what belongs to me? Mba, no, no,
No, no, no, no, no. Emeka, how many times have I warned you never to call that your brother's wife prostitute?
Uncle, prostitute call. Oh,
listen, Maxwell married her legally. I was there. You were there also. Stop discriminating against any tribe. We are all one Nigeria. And you know,
Mr. One Nigeria, forget about that one. You see, I know say, uncle, you so much believe in this one nation thing, but me, Emeka, the only tribe that exists and I believe is Igbo tribe. Every other one no concern me. Eh, okay. Opo ta ta ta. Uncle, watch me. As I dey comot from here, I will force that lawyer to read that will. And then no ga ahụ, ọnwa ihe no ga-eme.
Ah, me, Emeka. Emeka! Emeka! If small pikin get cloth like elderly ones, he will never get rag. Rag! And I mean it, like the elderly one. No!
The law, please now, eh? Try to understand me now, the law. See, the thing wey I dey tell you, try to understand me. Just cooperate with me, the law. Eh, I'm not, see, this guy.
Listen, Mr. Emeka. No amount of pressure you can put on me that will make me read Mr. Maxwell's will before the stipulated date. Okay? The earlier you realize this, the better for you.
The law, calm down now, you too dey vex. I'm not fighting you now. Don't forget say me and you na padi right from time now. We be friend, eh? All I'm just telling you is that just cooperate with me. If you cooperate with me and let this will favor me, ah, nǹkan tó wọ́n Yorùbá wọ́n sọ, ó máa swim ní owó. Nǹkan tó máa ṣe, oh, do this thing for me. You go enjoy am now, eh?
Mr. Emeka, excuse me.
Ah, hey. Lawyer! Chai, I pity your life. This guy no dey say I be ọmọ Igbo. Ọmọ, I see. The law, ah, tí bá ṣe kìíní ẹ, ah, tí bá owó mi dé, nǹkan tó máa ṣe, ọmọ máa hàn máa wọ̀, ṣé bí bíbá ẹ láwà, no worry, máa kó gé mọ́, máa sún pọ̀tọ̀pọ̀tọ̀ ló fi very soon. The law! Mi ò ṣe gé mọ́. The law!
Ayé ṣókùnkùn o, ayé dúdú. Ibi tá a bá rí mọ́ la rí mọ́ o, ayé ṣókùnkùn. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ láyé.
Ẹ kúṣẹ́.
Ẹ jẹ́ á kọ́gbọ́n.
Ó tiẹ̀ ti jiná, ó kù díẹ̀ kó gbẹ̀rù. Ṣé kí n bẹ bu díẹ̀ wá tó bá ti délẹ̀? Kó fi nǹkan rónú okun nílé ọ̀fun gbé títà.
Àǹtí mi, mo máa try.
Ṣé àyámàsè yẹn ló máa fi jẹ rice àbí kí n lo normal stew fún ẹ?
Ẹ jẹ́ ká lo stew tó wà nínú. Mi ò fẹ́ stress mi.
Stress ni. Iṣẹ́ wo ni mo gbà, kí ni mò ń ṣe? Stress mi lomi bí omi òjò torí tiẹ̀ ni mo ṣe wáyé. Ọ̀ ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ látànà. Ṣùgbọ́n mo wò pé ṣé kí n sọ àbí kí n má sọ. Ṣùgbọ́n tí mi bá sọ, mi ì ní forgive ara mi.
Ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wo ni?
Kò ṣe ọmọ ìyá mi. Wo, ó ti gbìyànjú o. Ah, ọmọ ni ẹ́. Ìgbàtìgbà tọ́kọ ẹ ti dolóògbé, ó ti tó bí oṣù 3 sí 4 ń sìn. Àdásùn àdájí náà ló fi ń ṣe. Ò jáde, ṣe ló ń borí mọ́lé. Eléyìí tó ṣe yìí náà ti tó. Ọmọ kékeré ara ẹni ẹ. Ẹni tó bá sọ wípé nǹkan tó ṣe kò lẹ́tọ̀ọ́, jẹ́ kó nítọ̀hún náà mú ọkọ tiẹ̀ kó lù pa. Ó sì gbìyànjú. Ìwọ ò yarí sí ọ̀rẹ́ mi. Kò tí ì póṣù 2 tọkọ ẹ̀ kú. Ó ti fọ̀bọ́ síta, ọmọ elépo ẹ̀ ti lọ túkọ̀ ẹ̀fọ́. Ṣùgbọ́n wọ ọmọ dàdọ́ ọmọ alálùbáríkà ni. Ẹ bó síta kò gbatẹ́gùn, gbatẹ́gùn Ọlọ́run sára, yé borí mọ́lẹ̀. Wọ tó bá ti dọ̀la, èmi àti ẹjọ́ máa jáde. A máa ṣeré jáde, wàá tún meet àwọn èèyàn, wàá ṣe dáadáa, wàá fẹ́ lá, a máa tún padà sílẹ̀. Ìyẹn ńkọ́?
Àǹtí mi. So ẹ sọ fún mi sí pé kí n jáde after 3 months back.
Kò sí tó fi ń ṣe èèyàn.
Ó ti yé mi. Tí kò bá pé 6 months, going nowhere.
6 months kí ni àlàyé wá?
O ò lè ṣe é. Ẹ ọ́ tí rò bóyá torí mo ṣe wá bẹ́ẹ̀ dáná tó sọ mí dọmọ ọ̀dọ̀ ń bíbá yìí graduated house help mi nígbà fún ẹ. Èmi náà mo fẹ́ lọ fa kíní mọ́ra kò yìí sí màmá fẹ́ jẹun o.
Ayé dúdú ibi tá a bá rí mọ́ la rí mọ́ o.
Ah, Emeka.
Ayé ṣókùnkùn o.
What's happening?
Ayé dúdú.
Nothing happen. Where you dey go?
You get something nearby.
Oh, you wan go get something nearby? Now you dress like this, eh? So you don start. You no even wait. You don start. Prostitute, ashawo, akwụna, you don start, eh?
You can stop it now. Why are you shouting on me?
Am I shouting?
Yes!
You never say shout. Emeka, make I cool down. Eh? Make I cool down. Shebi you don start. I don tell you make you pack. You no wan jeje pack, abi? No worry. Make dem read the will. By the time the will, everything dey to me. Na true I go through. I give you 7 days. Emeka na so kutukutu no. Na carry I go carry you throw away. Prostitute, come out. You see you, I go finish you for this house. Shebi no wan comot.
Ó yẹ ká ṣe jẹ́jẹ́. Tó bá ní ká ṣe mẹ́dọ̀, ó yẹ ká ṣe mẹ́dọ̀. Ṣé bó ti mọ́ o ṣàkóso.
lọ́lẹ́wà
Ayé gbà jẹ́jẹ́ o, kódà ó gbà sùúrù. Má fi nǹkan ṣayé, má má ṣayé nìkan o. Ẹni bá ṣayé nílé, ayé á lè fún wọn. Kò ní.
Akwụna akwụna, ashawo, come down.
Emeka, what happened now?
You dey ask me wetin happen, abi? How many months that my brother die? You don already use my brother money dey paint everywhere red, abi? You, ashawo. Make I see you here.
Emeka!
If you this you go know yourself now.
Emeka!
You see the Let me see you.
Emeka! Oh. Emeka! Emeka!
Yami. Kí ló ṣẹlẹ̀? Níbo ló ti mọ gáyà rí?
Àbúrò ọkọ mi ni.
Kí ni ìwà tí wàá dàpọ̀ tó fi wọ́n embarrass ẹni tàbá yẹn?
Kóredé, it's a long story.
You know what? Just come into my car. Come into my car.
Kí ló lówó yín? Ẹ tẹ̀lé mi.
Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra ẹ̀yin èèyàn yìí o. Wọn ò jọ sọ báyìí o, kí ikú tó dé ó mà ṣe o. Ẹ má má ṣọ ohun tí ó bá sí.
Emeka, What is your problem? How can you do that to the poor lady? She is your brother's wife, for cry out loud. Eh? With your cho cho cho, I no go gree syndrome. You pursue the lady from where she and her husband has been for years. Now, you want to go and pursue her again for another place. Wetin happen? Emeka, what did she do you?
Ah, uncle, uncle, eh, teta n'ụra o, wake up from sleep. Ah, ah, uncle, be wise o. See, oh, I want to believe say that small Yoruba girl charm never catch you because I want that one again. Uncle, can you believe that as I'm talking to you now, that small girl don dey form the street with my brother's wealth? Ah, wealth wey me Emeka suppose dey use the solar kutukutu n'ofe mba na uncle mba no no. Oge ekpe mba so ya kutukutu mba no no.
Emeka, Emeka, no one drink pap as it dey hot. It requires patience. Huh? I understand your plight, but at the same time, patience is required. You want, not even you sef, the two of us, we want it, but we have to wait till the time comes. Biko, Emeka!
Uncle, eh? Uncle, ọkwanụ maka gị nwa o. Otherwise, nka na ịkụ nwa ahụ mmọnwụ o. So uncle, m were nwayọọ. Ime mere sị m were nwayọọ. M were nwayọọ.
Emeka, were nwayọọ.
Uncle, ọkwanụ because ọ gị nwa o. Nka na iti nwa Yoruba mmọnwụ.
Were nwayọọ. Biko.
Wá sí fún Inspector Wálé nílé, ó máa ti yé. Then sọ fún pé kí ó send case file àwọn onílẹ̀ yẹn, àwọn Bold Homes and Properties. Maybe go send it sí mi.
Sir.
Good.
Kórèdé òde ìjọba mi ṣe assignment yìí. You are the only one who can help me out. Please.
Wow. Ìyẹn ni pé èmi náà wúlò. Oh, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ó ṣe pé mo kàn déédéé request. Now, ṣe at this point in time, ọ̀rọ̀ assignment or no assignment day, kò sígbà tó ní fail ẹ̀. Ó máa fail woefully ni because I know you can't even help yourself. Now you tell me, tell me. Ṣé àwọn Yorùbá kọ́ ló máa ń sọ pé gbà fún múrí ni gbà fún gbàdá ni? Wọ́n ní pé kémi àti ẹjọ́ máa fẹ́ ra wa kí n má lè ṣe ẹ̀ láṣọ wò. Ah, who does that? Tá lọ dẹ̀.
Oh, Kórèdé, try to understand. Ó ti wà nínú ìpinnu mi pé ó di alẹ́ ọjọ́ ìgbéyàwó kémi àti ẹ tó jọ lájọṣepọ̀, àti wípé ṣebí ó ti wà nínú àdéhùn èmi àti ẹ pé àjọ máa fẹ́ra wa.
Who does that? Ta ló dẹ̀? To start with, ọmọ pé for marriage gan entails a whole lot of things nowadays. Ah, do I know if we are going to be sexually compatible? Èyí sì ni mo ti máa mọ to start with. Mo ní láti mọ owó ringing tone tó ní bóyá èyí tó máa turn me on ni àbí tó máa turn me off. Wo, jẹ́ kí n sọ fún ẹ, tí o bá ti ready láti ṣe nǹkan tèmi béèrè lọ́wọ́ ẹ báyìí báyìí sìn, bóyá kò ṣe bye bye sí relationship yìí. But tó bá dẹ̀ mọ̀ pé you are willing to ṣe gbogbo kan náà yìí dá, bí a kò ra yẹ pátá sẹ́gbẹ̀ẹ́ kan sí ká ṣe nǹkan tá a máa ṣe.
We dey stop now.
My dear, I'm not a fool.
Kórèdé.
Ah, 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 oh, oh, ó máa ṣe o, ojú máa rí o. Ah, ah, ó máa ṣe o, ojú máa rí.
Hello, ìyàwó mi àtijọ́.
Ìwọ dẹ̀ ló mọ̀ yẹn o. O ṣé ọjọ́, mo really appreciate ẹ gan-an. Tí ò bá jẹ́ pé wọ́n lọ́jọ́ yẹn ni, wọ́n wo irú embarrassment tí Emeka fún mi ní ìta gbangba.
Ọ̀rọ̀ pẹ̀dá. Anyways, it's really nothing to worry yourself about. Ọlọ́run ló ṣe. Báwo dẹ̀ ni ọmọ àti àǹtí ẹ̀ ńkọ́?
Oh, àwọn méjèèjì wà o, wọ́n wà.
A dúpẹ́ fọlọ́run. And then Alpha, ṣé àbúrò ọkọ yẹn ṣé kò disturb ẹ mọ́ ṣá?
Kò disturb mi mọ́ o, kò disturb mi mọ́.
Just in case he's still disturbing you, bí a kì í order àwọn boys mi kí wọ́n máa protect her for a while.
Wo, kò lè tó yẹ, kò lè tó yẹ, wọ́n bọ̀dá rẹ̀ ṣe gan-an.
Okay, if you insist. Anyways, take care of yourself.
Thanks so much. Bye bye. Ah, Kòrédé kò lè change.
Ah, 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 oh, oh, ó máa ṣe o, ojú máa.
Péjú! Ó sì lórí láyà, ó gbọ́kùnrin wálé ọkọ ẹ. Ó láyà o. Ọ̀rẹ́ mi.
Arákùn òṣìwò ló ń sọ? Dúró náà, ọjọ́ wo gan-an lọmọ mi ṣe travel tó fi sọ parakun ẹ? Abájọ náà, mo wọlé, mo kanlẹ̀kùn, mi ì rẹ́ni dá mi lóhùn. Mo dé sitting room, mi ì réèyàn kan. Mo gbọ́ gbónú yàrá tó wà ń báyìí, mi ì rí èèyàn kankan. Àṣẹ bíbá yìí ló sá sí kí tó ṣe àbí kí n tó bẹ́ẹ̀ ń bí wọ́n wá nára kún ẹ tó jẹ́ pé lórí jíjẹ múmu tí yín ló ń bá kiri, àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ó lóun níbi service ni kí wá service òun.
Gbé ẹnu ẹ̀ sọ̀hún, ó náà nídìí service òhẹ́ ló fi wá service ẹnu ilé ọkọ ẹ̀. Òun gẹ́gẹ́ bí generator, Àbújá gẹ́gẹ́ bí mọ́tò, ọ̀ ẹnjìníà nìwọ tó ń service ìyàwó oníyàwó tó fi wá service ẹ̀ mọ́lé ọkọ ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ó tiẹ̀ ti da kí wọ́n lọ́tọ́.
Oníṣìnà ni. Ọ̀rẹ́ mi fílẹ̀ tó máa náwó àlá rẹ̀.
Ìyàwó burú eléyìí ṣe fún ọmọ mi náà. Torí tiẹ̀ ló ṣe ń káàkiri tí ó sì mi lára lọ́sàn-án lóru. Ṣé ìyàwó lélẹ́yìí? Ìwọ ó tó pàmí lọ́mọ.
Akóredé.
Mami.
Ṣáà lè sọ pé nítorí pé èèyàn kan kú ká wá sọ pé àní súnmọ́.
Àbí nítorí pé ìyàwó ẹ ṣe àṣemáṣe, nítorí ẹ̀ kó dé wá ní gbogbo obìnrin kó sọ wọ́n di ọ̀tá ẹ̀, tó o dẹ̀ kọ̀ tó gbéyàwó wálé wá fún mi?
Mami, ẹ má get me wrong, nǹkan tí mo sọ fún nìyẹn.
Kí ló wá ń sọ ń gbà yẹn?
Ok, nǹkan tí mo sọ ni pé kò ń ṣe pé mi ò ní fẹ́ yàwó mi, àmọ́ kó tó di pé mo máa fẹ́ yàwó mi, mo máa ṣe proper investigation lórí ẹ̀ to get to know if she's the right person for me. I wouldn't want to make same mistake twice. Ṣé bẹ́ẹ̀ yìí náà ní ẹ̀ka tẹ́jú pẹ̀lú ọkùnrin mi tó ń yàn lè? I mean, ojú ilẹ̀ fi rí now, so do you expect me to go into that same, to toe that same line again? No, it's not possible.
Lóòótọ́, ojú mi méjèèjì báyìí ni mo fi rí Tẹ́jú pẹ̀lú wà àṣemáṣe tó wù, ṣùgbọ́n àdẹ̀dúpẹ́ ṣùgbọ́n náà ti bá wa lé lọ. Nígbà tó dẹ̀ ti wá lọ, ṣé wọ́n sọ pé kó sọ gbogbo obìnrin tó kù kó sọ wọ́n dọ̀tá ẹ̀ ni? Mú yàwó wálé wá fún mi náà.
Wàá mú wa.
Wàá mú wa nígbà wo?
When the time is right.
Ẹ̀ẹ́, ó dà. Sórí tó bá kọ̀ tó bá mú yàwó wálé wá fún mi, sórí mi, orí mi dáadáa, ò ní rí dùnú mi o. Tó bá mọ̀ pé lóòótọ́ èmi ni mo bí ẹ, tó dẹ̀ mọ̀ pé mo fi inú mi yìí mo fi gbé ẹ fóṣù 9, mú ìyàwó wálé fún mi o, mú ìyàwó wálé fún mi, àìjẹ́ bẹ́ẹ̀ ò ní rí dídùn mi o. Òótọ́ ni mo sọ fún ẹ.
Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ayé máa pọ̀ o. Ayé dúdú, ibi tá a bá rí mọ́ la rí mọ́ o. Ayé ṣókùnkùn o, Ayé dúdú.
Emeka. See, I'm suggesting you take it easy with Maxwell's wife o, because I'm suspecting something might happen.
Will you keep quiet? Wetin you know? Who be you to advise me? Eh? Don't want hear that thing again.
How about if they read the will tomorrow? E no come favour you. Wetin you go do?
Will you shut up? Mechie ọnụ! What do you mean? If by tomorrow they read my own brother's will, my blood brother, no be outsider, and e no go favour me, I go burn that place. I go, head go roll. I go kill. Make I no hear that thing again from you. No say pay again.
No, I just dey advise you, Emeka. Na only advice I dey advise you. Well, how far the 20,000 wey I tell you make you give me, how e dey be?
20,000 make I give you? You now wey I no know where e belong to, whether e dey support me or e no dey support me. Eh? I mean, I no dey give you anything with this your attitude.
You no be my guy. You no be my guy. I dey your side. I dey your own side.
Eh, if you sure say you dey my side, you suppose to dey talk wetin go dey enter my head. You go dey tell me better thing. You go dey tell me say mekus dey mekus by tomorrow. M ga na-asụ kwutukwutukwutukwutu n'ofe nkụ. Oya say me.
Mekus, mekus, kutukutu n'ofe nkụ.
Say it again. Ya roll o. Okay, Emeka, m ga na-asụ.
I, Maxwell Okechukwu, reading my will to my lovely family and of course the general public on this day, January 1st, 2022. This will be the second time I am amending this will, as I always do, January 1st of every year. Now, in case of any eventuality that might happen to me, this is how I wish for my will to be distributed. Number one, 10% of the money in my account should go to the orphanage home. 10% of my money should go to my blood brother, Emeka Okechukwu. Three, 20% of all the money in my account and the two of my houses in the village should go to all my family members. Number four, 60% of all the money in my account, my house in Lagos, and my company should go to my darling wife, Damilola Adeyemo, and my son, Enito Chukwudi Okechukwu. Finally, My will is written and documented meticulously and handed over to my lawyer, Barrister Innocent Ahilemo. Thank you.
Bá ṣe lè jẹun ṣe ló yẹ ká máa mọ̀, ó máa ga, ó máa ṣe o. Ta ló mọ̀la kó wá wé? Ẹ má má tánú o. Bọ́lá jẹ́, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra.
For the avoidance of doubt, let me also share this copy to each and every one of us for a better understanding.
Nonsense. No, this is rubbish. I cannot take this. Ah! See, uncle, I believe say my late brother was charmed when he was writing this thing. How can I take this prostitute, this ashawo ofe mmanụ son to be my brother's son? It can never be.
Olórí burúkú ni ẹ jẹ́ lọ́wọ́ síbí kò yẹ máa pẹ́ bastard. Ṣé ọ̀gá àwọn èèyàn rò pé bastard ni? Owó tí wọ́n ṣe wọ́n dà pé bastard ni. You must be a bastard. Why you pointing to this side calling my son bastard? This is my own son calling him bastard. Are you mad? Are you mad?
Kí ló ṣe léè tó jìnnà yìí?
Mr. Emeka Okechukwu, I put it to you that this boy here, Enitan, is the son of your late brother, Maxwell.
Original ọmọ.
But if you don't believe, I have a witness here. Igwe Lambert, please, we need your enlightenment here.
No as culture. Culture, igúnnugún.
The Lord the land. Thank you very much. I greet everyone seated here. You see, Enitan Chukwu Okechukwu, that boy you are seeing, is the biological son of my brother, late Maxwell Okechukwu. I made this assertion because when my brother Maxwell was alive, he told me everything that transpired between him and the mother of the child.
Síbi tó ti gbẹ ń sọ kò pẹ́ yẹ. Ẹyẹ wa ò ní fò síbi tán tí ń sọ kò pẹ́ yẹ o. Gluton. Èyí ṣùrà tọ̀hún ṣùrà kì í jẹ́ kán gbáyé pẹ́. Èyí ṣùrà tọ̀hún ṣùrà kì í jẹ́ kán gbáyé pẹ́. Kí ló so mọ́ ọ̀rọ̀ yìí ó ga, ọ̀rọ̀ yìí ga kàyà o, kò máa yẹ nìkan o. Lẹ́yìn ikú olóògbé, lẹ́yìn ikú ẹni rẹ̀ tó lọ, ohun tó ń ṣẹlẹ̀ ló máa ga. Ó sọ lọ́gbọ́n kan, ẹni àtànú lẹ́nìyàn, ó lè jà tọ̀nà gbóná la, ẹ jẹ́ á fura. Ká wádìí ohun gbogbo dájú ká tó ṣohun gbogbo. Ìsókín máa.
Uncle Lambert, So you usually come here?
how you dey? Of course. Better things no dey for one person. Man must enjoy life while it lasts.
Exactly, exactly. Well, as you can see, I came here to buy some things for my boy. Yes.
Your boy?
Yes.
Maxwell.
Sir?
I think you and I have to see as soon as possible.
Uncle Lambert, hope there is no problem.
No, no, no problem at all. It's just a matter between uncle and his brother.
Okay, in that case, no problem. Okay. So I'll see you later. Uncle, what happened?
Yeah! Ah! Osiso.
Oh, Uncle, we are in public. Oh. There are some things you shouldn't be doing in public. This your hand that you always bring out all the time.
Listen up. Eh? Public or no public, I am your uncle.
And I cannot see you here and still go inside that supermarket, use my money to buy something.
I know you are not supposed to use your money, but always remember that you are a red cap chief and you have two necklaces.
And you are the brother of a red cap chief.
Ngwanu take.
Igege.
Igege, Igege, Igege. A chief, you are a chief.
I am a chief.
All right.
And you are a chief, brother.
Take care.
Okay. Well, thank you.
Uncle Lambert.
Maxwell.
You want to know why I care about that boy so much?
Yes, yes, I want to know. He is not your son. He is your wife's son. Ah, Maxwell, that clearing is too much. Too much.
Uncle Maxwell, that caring is not too much. As a matter of fact, there is no amount of care that is too much for any child.
Mm?
Yes. But just so you know, I am the father of that boy.
Do not repeat that here. Do not come with that.
Uncle Lambert, there's no need to tufiakwa left and right. I am the father of that boy. I raped the mother years ago.
It was a bad memory. Ọjọ́ burúkú ni ọjọ́ yẹn jẹ́ fún mi.
Mo já wọn láyà, mo já wọn láyà, mo ṣẹ̀rù bà wọ́n o, mo ṣẹ̀rù bà wọ́n o. Wọ́n ní kí n ṣàlàyé, ṣàlàyé where do I come from? Àsọmọ Mushin, dem must to feel my vibe. Anybody gbé mú dem go fall. Make dem reach a million, dem go fall. I go still dey rise and dem go fall. I no dey play at all. I no dey play at all. I go far away. I wan go far away. Ah, mommy mi nílé, she dey wait on me, she wan fly go away. Mommy mi my jare, daddy mi my jare. It has for them plenty, them dey wait me my phone. Life una turn by turn. Why you dey wish me bad? If you know where I was coming from. Life una turn by turn. Life una yellow. If you know where I was coming.
Dami. Hey, ṣé pé òótọ́ ni?
Pé kí ni?
Pé kí ni? Kí ni mò ń wò nǹkan ẹ̀? Lórí tèmi wọ́n pọ̀ ti ṣẹ́ dànù, ó ti bá bọ́tà lọ.
Sórí, mo gbìyànjú títí láti ṣe. Mi ò ríṣẹ́ ni. Àti wípé àǹtí mi wọn ò gbà kì í ṣe òun màmí ṣe fi sílẹ̀.
Kí ni tàtí ẹ bẹ́ẹ̀ ni òṣì lọ, kí ni tàtí ẹnu nǹkan tá à ń sọ yìí? Ẹ kí ni tàtí ẹnu ẹ? Ṣáwọn lọ́bẹ̀ ń gbóyún? Ẹ ṣáwọn lọ́bẹ̀ gbóyún? Àti pé tọmọ ìbá délé ayé tó bá bèè pé bàbá òun dà, ẹjọ́ kí ló fẹ́ rò, kí ló fẹ́ sọ fún?
Mo ti gba kámú, mo ti gba kádàrà. Tó bá dìgbà yẹn, Ọlọ́run á kọ́ ọ̀run ṣe.
O ò lè gba kámú o, ò lè gba kámú. Ṣé oyún inú ẹ̀ yìí, a máa wá nǹkan ṣe sí ni. Ẹ a máa gbé yọ ni oyún 9 months gan-an ọ̀n yọ dànù. Eléyìí wá ní kíni? Ní ṣọ́ka ló wá nǹkan ṣe sí jàre.
Wo ẹni ìjà òde bá òun ló pe rẹ̀ lọ́kùnrin. Mo máa fẹ́ lọ ra nǹkan, ṣe ti gbọ́.
Dami! Ha! Wọ́n ti gẹ̀ẹ́tì ọmọ ẹ̀. Ẹ́! Ha! Jésù, Jésù.
Gbogbo ìgbàkigbà tí mo bá ti ń rí Ẹnìtàn, gbogbo ìgbà yẹn ni inú mi máa ń bàjẹ́. Ó máa ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi nítorí oyún ẹ̀sìn ni oyún ẹ̀ jẹ́. Mo gbìyànjú títí láti ṣe oyún náà nígbà náà, mi ò rí ṣe. Àmọ́ mo ṣe ìpinnu nínú ọkàn mi pé ọjọ́kọ́jọ́ tí Ọlọ́run bá fún mi ní àǹfààní láti rí ẹni tó rèpù mi, Mo máa pa lọ́jọ́ yẹn. Yes.
Wàá ṣe kí ni?
Mo máa pa.
Okay, fine. So, ṣo lè rántí orúkọ klọ́ọ̀bù yẹn?
Mo rántí.
Kí lorúkọ klọ́ọ̀bù yẹn?
38 Club.
Life na turn by turn. Why you dey wish me bad? If you know where I was coming from. Life na turn by turn. Life na YOLO. If you know where I was coming from. And for this life, money matter. When it is your time, you go make am. For alpha or your pastor. Don't do work pass your power. No rushing, no shaking, no shaking. Money go dey. No rushing, no shaking, no shaking. Money go dey. Ah, mo já wọn láyà, mo já wọn láyà. Eh, mo ṣẹ̀rù bà wọ́n o, mo ṣẹ̀rù bà wọ́n o. Wọ́n ní kí n ṣàlàyé, ṣàlàyé where do I come from? Asọmọ Mushin, dem must to feel my vibe.
Ìfẹ́ mi, ìfẹ́ mi, ṣorí. It's okay. It's okay. It's actually okay. Right? At this stage of your life, what you should be thinking about now is how to be a good mother. Okay? Whichever way tọ́mọ bá ṣe wá, you've had a child, you've had a child. You should be happy you have one. So what you should be doing now is to be praying for your son so that he can be a good boy. He should grow in grace and make you proud, because you need to enjoy the fruits of motherhood. Hey, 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 it's okay, it's okay. At least you don't have a girl, you have a boy child, okay? It means that your son is going to marry a daughter and make you. It's okay, it's okay.
Mr. Maxwell.
Doctor.
That DNA result in your hand shows that you are the biological father of the child.
Doctor, do you mean this?
Yes.
Is this true?
Yes.
Elu! Isi gịnị? Maxwell! Eh?
That was exactly what transpired between me and her. I could not even believe that that one-time incident would result into pregnancy. So because I was doubting, I took the child for a DNA test. The doctor now confirmed to me that he is my child. I could not even tell Dami. I couldn't tell her because of what she said to me. So I just accepted the child as my own, and I told her I love her so much. Uncle, so that's the reason why I give that child so much love. I shower him pampering. I take care of him so much. And that's why I named him Chukwudi.
Chineke mee! Maxwell!
Uncle.
Hey! God, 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 God. Hey! This world is a small world, though. Very small indeed. Well, Maxwell, As it is now, I do not think it is right for you to tell your wife.
Uncle. No, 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 I will not. I will not.
That's good. Because you have to wait till she bear you a child. By that time, her mind would have been calm.
Uncle, that's true. But Uncle Lambert, I also want this to remain as a secret between me and you. I do not want any third ear to hear about this. Huh?
Maxwell.
Uncle.
Maxwell.
Uncle.
Maybe God forbid. Whatever mortal covers can never see the sun again.
Cannot.
So the secret lies between you and I. It is sealed.
Mo dúpẹ́.
Mo dúpẹ́. Yọkọlú yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kàn sọ́lẹ̀ ọkọ yọké. Ah, Maxwell, wàá sùn re bó ṣe ń lọ yẹn, ọ̀run rí ẹ. If I hear pim again, you know say your head na half, torí orí ẹ ò pé mọ́, na half remain, máa bẹ́ dànù ní olórí bí orí awó. Before you say one thing, you go dey throw water for up, you go dey jump up. Excuse me, na everything wey Maxwell get, na you get am.
Abi o.
Na you get am. Now when you come see say my son no be bastard, na you be the bastard of that family. Olè abojú wòkòwòkò tó ní okú, ó máa kú dànù fọ́jọ́.
Ọmọ.
Gbogbo òṣì.
We do not need to castigate Maxwell. If someone has done a mistake and had corrected it before he died, I think that person is a man. Yes, I think so.
Correct. Ọkùnrin gidi ni, ọkùnrin mẹ́wàá. Ọkùnrin mẹ́wàá ni.
Ìwọ onílàákàyè sí ẹ. Onílàákàyè. Olúwadámilọ́lá. Má ké mọ́, ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ọlọ́run ti gbógo fọlẹ̀.
You see, I think we have all seen it. So, Enitan Okechukwu, you are my late brother's son. And so, we have accepted you into our family.
Mbanụ, uncle, ọ ga-eme iwekwu uche. He can be your son. Ọ gaghị abụ nwa m at all. Onye ofe mmanụ, ịnụkwakwa aha ya.
Emeka.
Ịtọ. Ndị Igbo na-aza enyi ịtọ.
Emeka.
Uncle, let me tell you, this bastard can never be my son.
Emeka.
Mmeti ha mmọnwụ, mmeti mmọnwụ.
Emeka.
It's your son. Since you have decided to hold my ndị ofe mmanụ mgbati mgbati, uncle, pack me out of it. No, I will not take it.
Emeka.
Ị ga-ahụ, mmeti gị mmọnwụ.
Emeka.
Well,
you see, at this junction, our wife, my in-law.
Abi Ojare, you can call me that now.
Thank God, the rift has been settled. And you see, our wife, I do not want you to be bothered about the behavior of my brother, Emeka.
Àwọn ò tiẹ̀ rán ìyá ẹ̀.
And what is the meaning of that?
Im mama.
Im mama?
Now our mother-in-law. You just say mother-in-law.
That's good. Well, the law of the land, thank you so very much. May God continue to strengthen you. I think it is needful that we crown this with a prayer.
No, don't worry. Let me pray.
Before prayer, please. Ẹ bá mi bí bóyá lọ́ọ̀yà, bóyá àwọn ṣì wà sí gbogbo.
Ó ti bímọ mẹ́rin.
Jáwọ́ nínú ìwà tí ò bójú mu. Bẹ́wúrẹ́ ẹni bá ṣe lè jẹun.
Ah, okay. O ti ń bínú pé mo ti fẹ́ máa lọ, àbí? Don't worry, I'm gonna come back pretty soon. And nǹkan tí mo promise ẹ, màá bá get ẹ. Hmm? The Xbox game. Oh, smile a bit. See, Dami, we must máa lọ o. Rẹ́rìn now. Uh-uh. Rẹ́rìn Gẹ̀ẹ́sì, rẹ́rìn, rẹ́rìn. Rẹ́rìn díẹ̀ díẹ̀, rẹ́rìn díẹ̀ díẹ̀. Ìwọ, ìwọ. Oh, what's up?
Bàbá ọmọ.
Ìyá ọmọ.
Mo ń gbọ́, mi ò dáhùn.
Ò ń gbọ́, ò dáhùn àbí? Sínsìn o ti fẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ di ọ̀tẹlẹ̀múyẹ́ because àwa gangan ni aṣọ́ ni kó tó mú ni. So nǹkan tó ń ṣe mí sọ kọ́kọ́ ṣọ́ mi náà, then, you know.
Ọ̀tẹlẹ̀múyẹ́.
Yeah.
Nígbà tí mo ti ń ṣe ọ̀rẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́. Ìgbà wo gan-an ni mi di agbófinró?
But wait, no, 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 no. What kind of understatement is that? Ọ̀rẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ bíi ti báwo? Ìyàwó ọ̀tẹlẹ̀múyẹ́, come on. Did you want to correct yourself?
Whatever.
Not whatever. But you want to correct yourself?
Bí ikú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí ti ikú ṣe o. Bí ikú ṣe lágbára tó, ẹ̀yin èèyàn mi. Bí ikú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí ti ikú ṣe o. Ah, kábíyèsí Ọlọ́run. Olórin tó kọrin ikú ikú pa, ikú tó pa ọba wa tó lọ. Ah, Elédùmarè, bá a tí ọba sáfẹ́fẹ́ rere o, mọ̀ sí o. Ikú ta ni ẹ́? Ta ni o? Ẹ káàsán o, ẹ wọlé, wọlé, wọlé.
Káàsán, káàsán. Láti bo?
Ẹ láti Fitted Crown Insurance Company ni mo ti wá.
Ká lè béèrè.
Àwọn madam ni mo fẹ́ rí.
Ọ̀gá tèmi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, mo l'appointment pẹ̀lú wọn.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, wọ́n lálejò báyìí, bóyá kí wàá jókòó dé wọn, ṣe gbọ́.
Ẹ má jẹ́ kí n jókòó, mi ò ní much time ni.
Wọ́n lálejò ni, ẹ wá jókòó.
Mo ti understand ẹ. Ẹ má wọ̀ yìí. Inú ẹ fi mú mi ní rà.
Ọ̀dà ẹ̀ẹ́dẹ̀ jókòó, ẹ̀ẹ́dẹ̀ pẹ́lẹ́pẹ́, ẹ wà nílé lọ bá wọn.
Ẹ ṣé gan sir.
Ẹ wọlé kí lálejò jáde. Mọ̀mọ́ ẹ̀dùn gan o.
Ẹ ṣé.
Insurance ẹ wá bẹ̀ wo.
Ẹ ṣé gan.
Ah ah. Ah, ó wọ̀dá kéèyàn kàwé o. Tó o bá kàwé rẹ, bàtà ya ró kó kó ká. Tó o bá kàwé rẹ, bàtà ya wọ́sẹ̀ rẹ nílẹ̀ o. Ah, àkàwé mi ò dáa. Láti mo kàwé ní mo wọ sílípàsì báyìí, àbàtà náà dún kókó kó ni. Ah, kò wọ́n dá bí èsì kàwé o. Ẹ gbà ká bọ́ fọlọ́. Eléyìí náà dáa, má gba 10 lójúmọ́, 10,000 nu. Ẹ yá àlejò, ẹ wá o. Lẹ́gbàá mi ló bá wá. Bí kú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí ti kú ṣe o.
Àti bí ọmọ rẹ̀ ẹni òrókọ̀ kò rẹ́rìn sí mi tó rí pé mo fẹ́ máa lọ. Ẹni, don't worry, I'll come back, okay? Hmm?
Ẹ káàsán mọ́. Ẹ káàsán.
Ẹ káàsán.
Èmi ni insurance lady tí ó ń fi call disturb mi pé ó fẹ́.
Oh, tí ẹ pẹ̀lú lórí phone. Okay.
It's okay.
Attend this.
Be good.
Ẹni. Thank you. Love you.
Ẹ rà mọ́.
Ẹ rà mọ́. Ẹ jókòó.
Okay. Ẹ ṣé mọ́.
Anything. Yeah, go inside. I'm coming. Okay? I'm coming. Ẹ rà mọ́.
Yes, madam, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín lórí fóònù.
Okay.
Mo kàn wó pé ojúkòrò kò ní pa ojúkòrò jẹ. Bóyá tí n bá rí yín tí mo ṣàlàyé fún yín better, ẹ try láti understand mi. Ṣe rí irú èèyàn bíi tí kò ní dákẹ́ má ṣe insurance o. Most especially property and life insurance. Ó dáa gan. Bọ̀ bẹ́ ṣe wá ń sọ pé ẹ ṣe ẹ ṣe, ó absurd gan.
Ma, ṣe rí, mi ò kí entertain any insurance person. And torí pé ẹ jẹ́ obìnrin, ó ní ṣe aláwọ̀ yín kẹ́ wọnú ilé kẹ́ jókòó. Ṣe ti gbọ́? Please, ẹ wá máa lọ.
Madam, kò dẹ́ ń ṣe bẹ́ẹ̀, but mo ń try.
Mi ò ní interest, mo ti sọ fún yín náà.
Ọ̀bọ̀ ó ṣì ní nǹkan kan tí mo fẹ́ kẹ́ ẹ.
Young lady, it's better you open up to us in order to help you.
O ò fẹ́ sọ̀rọ̀. Ó ti wà glaring pé hardened criminal ní lady. See, let me tell you, dájú pa ò lè help ẹ. And the only way out fún ẹni wípé kò jẹ́wọ́ fún wa ẹni tó gbéṣẹ́ panipani fún ẹ. Else, yes.
Emeka, kasala don burst o. You better open up to the police. All the bad bad thing wey we don do together.
Hey! Why?
Ẹ jọ̀wọ́ àbò. You better open up.
Emeka, I can see you are a cool guy like me. You know what? Talk to me.
Ṣe jẹ́jẹ́, ó yẹ ká ṣe jẹ́jẹ́. Tó bá ní ká ṣe mẹ́ẹ̀dán, ó yẹ ká ṣe mẹ́ẹ̀dán. Ṣe bó ti mọ́ o lẹ́lẹ́wà ṣàpọ̀n. Ayé gbà jẹ́jẹ́ o, kódà ó gbà sùúrù.
Maxwell, you are a big fool. After you acquired what's supposed to be for you and I, our father uses all his money to train only you. He uses all his assets to send you to abroad. You make all the money from abroad. You came back. Instead of you to use that money to invest on me, your only blood brother, you are now spending money on that prostitute you called your wife. Maxwell, I will show you and that your wife the stuff I am made up of. Megosi na onye nwụ ma sụ n'pụtụpụtụ, Maxwell.
Ohun tá ò rò ló bá ń ta ò jẹ́. Ó
Hello, JD.
Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ̀yin èèyàn.
Yeah, have you seen it?
Yeah. He's the guy.
Yeah, that's the guy. JD, I want a clean job. I don't take failure as an answer.
Guy, cool down. Failure is not in my dictionary. You know what? Just give me 3 days. The deed will be done.
JD, 3 days. You know me. Ime onye nwu JD. Ime same up. Mata gị jaja.
Wayo.
Ohun tá ò rò ló bá ń ta rò jẹ́. Ó máa ṣe ikú máa gbọ́lá jẹ́. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ̀yin èèyàn yìí o. Wọn ò jọ sọ báyìí o, kí ikú tó dé ó máa ṣe o. Ẹ má má ṣohun tí ó dá sí Pluton.
Mama, ojú ọ̀nà, ojú ọ̀nà lẹ wà, ẹ dẹ̀ bọ́ sẹ́gbẹ́ kan. Tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, I say you are on the road, on the road lẹ wà, go to one corner.
Dákun ọmọ mi lè ṣe jù báyìí lọ. Má bínú dákun. Ọkọ mi kò lè rìn jù báyìí lọ náà ni.
Ẹ́ẹ̀, ó dà, sorry ma, sorry ma, ń bọ̀ lẹ́ ń lọ ń bẹ̀ yẹn náà.
Ṣeun ọkọ mi. Ọba àṣàlẹ̀ ń bẹ̀ náà ni.
Ẹ ok, kò burú, ṣé mo lè assist yín déwájú? Mo lè drop yín?
Ìyẹn náà dá, ó ṣeun.
Yes, ẹ wá báyìí, ẹ wá báyìí. Sorry, sorry.
Oríire ọkàn kè.
Àmín mà, àmín mà. Easy, easy, easy. Yeah.
Ọdún nìkan sáyé rẹ o.
Àmín, àmín.
O ṣeun.
Yeah. Sorry, sorry ma.
Ọ̀rọ̀ ọmọ tọ́jú ìwọ náà. O ṣeun.
Torí wọn ò jọ sọ báyìí.
Ẹ̀rà, ẹ̀rà. Ẹ̀rà bẹ́ẹ̀.
Ikú máa bọ́lá jẹ́, ẹyẹ máa lọ́lá. Ẹyẹ lọ́lá kó má ṣe fòkù nílé.
Ṣeun. Ọdún àgbà.
Tá ò rò ló bá ń ta rò jẹ́. I believe you will be with me for the rest of my life. I believe you will not leave me. We'll be together for the rest of my life.
Emeka! Emeka, you are an evil man, a glutton, a greedy human being. You killed your own blood brother after all he has done for you financially. I, Chukwu ga-ekpe gị ikpe, bastard!
Sir Kamel, you don't need to be furious. He has obviously committed a crime, and it is the duty of the courts to determine his fate and that of his partner. Officer, Take him to the jail cell.
Yes, sir. Yes, sir.
Move! Bastard. Huh? Oh, officer, thank you very much. Thank you. You see, I would like to follow him to that court. I want to testify against him that he is a killer, and the court should do whatever they deem fit to him. He's a killer. Oh, my wife, relax your mind. Eh? Relax. I do not want to see any drop of tears from you. Please, please. I will advise you go into the world and enjoy all the pleasurable things your husband has given you. Hmm? Ọmọ mi ọma, I will advise also that you are still young.
Look for somebody that will marry you and remarry. Do not put your ears on the ground for whatever people will say. Na them get their mouth. Cho, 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 cho. I am in support, in total support for whatever you deem fit to do for your own good. Officer, is she not beautiful?
She's very beautiful.
All right now, if the policeman can see God's creation in you and say you are beautiful, that means you are beautiful. I am in total support. I think you should go and look for somebody that will marry you.
Thank you.
Thanks for all you do for this family.
Ikú máa kọlá jẹ́. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra ẹ̀yin èèyàn yìí o. Wọn ò jọ sọ báyìí o, kí ikú tó dé ó má ṣe o. Ẹ má má ṣohun tí ó dá sí Pluton. Ìgbà wo lẹ̀dá máa jáwọ́ nínú ìwà tí ò bójú mu? Gbéwúrẹ́ ẹni bá ṣe lè jẹun ṣe ló yẹ ká máa bọ́, ó máa ga, ó máa ṣe o. Ta ló mọ̀la kó wá wé? Ẹ má má tánú o. Ọ̀rọ̀ yìí máa lé o, máa ṣe o, torí wọn ò jọ sọ báyìí o. Ikú máa bọ́lá jẹ́, ẹyẹ máa lọ́lá, ẹyẹ lọ́lá kó má ṣe fòkù nílé wa máa ní o, ó máa ṣe o. Ohun tá ò rò ló bá ń ta ló jẹ́. Ó máa ṣe ẹ̀kan gbà yẹn pẹ́, kí ló so mọ́ ọ̀rọ̀ yìí ó ga, ọ̀rọ̀ yìí ga kàyà o, kò máa yẹ nìkan o. Lẹ́yìn ikú olóògbé, lẹ́yìn ikú ẹni rẹ̀ tó lọ, ohun tó ń ṣẹlẹ̀ ló máa ga. Ó sọ lọ́gbọ́n kan, ẹni àtànú lẹ́nìyàn, ó lè jà tọ̀nà bódọ̀lá, ẹ jẹ́ á fura. Ká wádìí ohun gbogbo dájú ká tó ń ṣohun.